Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Rí kan tó fẹ́ fi proof pé irọ́ ni ọ̀rọ̀ yìí, ó lè ní ṣé mọ̀ pé mélòó nìkan, mélòó nìkan kí làwa mọ̀? Àwa kàn ń sọ based on ó dàbí mo gbọ́ nǹkan báyìí, ó dàbí mo gbọ́ nǹkan báyìí. Ó ṣeé ṣe kí ẹni yẹn, Ayédáadé Olúọmọ Fan TV, MC Olúọmọ, ẹ jẹ́ kó wá sòótọ́ ọ̀rọ̀. So àbí kí Ọ̀kanlọ́mọ fúnra ẹ̀ wá jáde pé ah, bó ṣe rí rèé. Ah, èmi náà wá wò ó pé ah, ìka lọ́mọ ọkọ lọ́mọ ẹ̀ Alájà Kúdí yìí ní lọ́wọ́ o. Máa wò ó pé ah, adúrò nǹkan tó ń ṣe fún Ọ̀kanlọ́mọ. Ẹja gbọ̀ ṣe mọ̀ pé èmi ń sọ yìí tèmi ń sọ lèmi ń sọ yìí. Èmi lè má mọ kí ni story tó wà behind ẹ̀ gangan. Nígbà míì wà, èèyàn máa ń fò láì ṣọ̀yà, wàá dẹ̀ máa bẹ́ bí ọ̀yà. Ẹ jẹ́ ń fira mi sí position pé mò ń bẹ́ ọ̀yà ni mí, mò ń bẹ́. Ayédáadé Olúọmọ, MC Olúọmọ, mo ti gbọ́ Martin Bestie ẹni ah, PMP, stop saying what you don't know. Ó dá mo mọ̀, ẹ wá sọ èyí tẹ̀yìn mọ̀. Àwa mọ story Alájà Kúdí dáadáa. Ògo Islam TV, ó yẹ wá sọ fún wa. Bọ̀ǹkan tí mò ń sọ ni pé Ògo Islam TV, Ògo Islam TV, Ọ̀kanlọ́mọ, ṣé wọ́n ló nìyẹn? Wọ́n fi sí ẹgbẹ́ Ògo Islam TV. Ó ní ṣé Ọ̀kanlọ́mọ ni ọkùnrin àkọ́kọ́ tí Kúdí bayé ẹ̀jẹ̀ ni? Ó yẹ ẹ sọ fún wa, àwa fẹ́ gbọ́. Àwa kò níṣẹ́, a fẹ́ gbọ́. Ó yẹ ẹ sọ fún wa. Ah. Ìyí tẹ̀yìn fi ń gbèjà Ọ̀kanlọ́mọ ń sìn. Ọ̀kanlọ́mọ speaker ni. Ó dẹ̀ mọ̀ ọ̀rọ̀ sọ, number one àwọn ògo Ìlọrin. Gbogbo Ìlọrin bó ṣe wà yẹn, number one ní Ọ̀kanlọ́mọ. Ẹ̀yin kan wá ń comment ni. Ẹ wá ń comment. Ọ̀kanlọ́mọ lè fẹ́nu ẹ̀ sọ̀rọ̀. Bó ṣe wà yẹn, ẹ mọ̀ nǹkan tó máa ń pè é. Kòwé nǹkan tó máa ń pè é nìyẹn. Ẹ̀yin wá ń ba jàǹbì. Ògo Ìlọrin Islamic TV yẹn, ó dàbí tó bá ní í sọ. Ọ̀kanlọ́mọ ló máa ní, ló ní Ògo Islamic TV yẹn, Ògo kinní kan Islamic TV yẹn, Ọ̀kanlọ́mọ ló máa ní, ló máa nìyẹn. Ògo Islamic TV, Ọ̀kanlọ́mọ máa gbọ́, ó ní I know Ògo Islam TV. Ọ̀kanlọ́mọ máa pè é sìn.
Ó ní, "I know five Kudi ex-husband before Ọ̀kanlọ́mọ. You are before you." Okay. Ṣé nǹkan tá à ń sọ nìyẹn? Ẹ́ Ọ̀kanlọ́mọ. Gbà tí wọ́n mọ̀ pé ó ní five husband, kí ló dé tó fẹ́? Ex-husband five. Okay, a ti gbọ́. Ó yá, sọ mí. Ó yá, sọ mí lẹ́yìn five husband yẹn, sọ mí. Ẹni kó sọ mí lẹ́yìn five husband. Okay, èèyàn ní five husband nísìn, for example, ẹ jẹ́ àmú pé ó ní five husband. Okay, ó wá wò pé okay, báwo ni ó ṣe wá dé ọ̀dọ̀ wọ pé ó tún fẹ́ wọ tó fi pé six husband? No, ẹ jẹ́ á wò pé báwo ni ó ṣe dọ́dọ̀ Ọ̀kanlọ́mọ lẹ́yìn tó mọ five husband. Báwo ló ṣe pa yín pọ̀? Ṣé àjọ ọmọ yín ni pé o fẹ́ ṣe já ṣe wedding àbí Olúgbòhùn? Ọ̀kanlọ́mọ Ògo Islam TV. Ó yá, yá béèrè, èmi ń béèrè ṣó mọ̀ pé èmi ò tí ì dájọ́ o. Ṣé tọkọ àtìyàwó, ṣé Olúgbòhùn ni já ṣe wedding yẹn ni àbí consent ni? Flag ni. Ah, òun náà mo ń sọ. Martin Besti sọ pé PMP, don't say what you don't know. Okay, mo ò sọ nǹkan tí mo mọ̀. Ó dá, ẹ wá sọ fún wa. Ó mà ṣe o. Ọ̀rọ̀ yìí deep. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ, ó deep. Ẹ jẹ́ n wò náà. Ah, fóònù mi yẹn dà. Ah, du, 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 du. Kò sí tábìlẹ̀tì mi ń bẹ̀. Ok. Ah, kò dẹ̀ dá o. Ọ̀kanlọ́mọ ò ṣeé ṣàánú náà, but arábìnrin yẹn náà ni máa ṣàánú. Arábìnrin yẹn ni máa ṣàánú. Because of course, ẹ̀yin àáfàá náà, mo kí yín o, ẹ̀yin náà gbìyànjú. Ẹ̀yin náà wò pé èèyàn máa ń so yìgì, èèyàn ń já yìgì, àbí náà ẹ̀ ń so yìgì pọ̀. Ṣùgbọ́n ẹ̀yin àáfàá gbàgbé pé Ọlọ́run ló ṣe ká so yìgì lẹ́tọ̀ọ́. Òun náà ló tún so ló ṣe ká kọra ẹni lẹ́tọ̀ọ́.
Nítorí pé at a point, ọ̀rọ̀ yìí gan ó ti ń la ẹ̀mí lọ. Bóyá màá tiẹ̀ fi ẹ mo ti sọ yẹn pé Ọ̀kanlọ́mọ fẹ́ gba last leg nínú pépà. Ó wá ń wá gbogbo ọ̀nà togun-togun, tí ọmọ ọ̀tá, tí ọmọ ọ̀tá, tí a gbèrò, tí a gbèrò. Ló fẹ́ fi gbà lọ́wọ́ Ajakudi. Ẹgbẹ́ náà ṣí lọ́jàre, à ń sọ̀rọ̀ tó wà ńlẹ̀ ẹni. She did a lot of bad to her ex. Ṣé ex yẹ, her ex-husband? That's not what we are saying. Ẹni Ogo Islam TV àbí kí ló ń pè ẹ́? Ó ní she did a lot of kinní kan to her ex-husband too. Is that what we are talking about? Nǹkan tá à ń béèrè kọ́ nìyẹn. Nǹkan tá à ń sọ lọ́wọ́ yìí kọ́ nìyẹn. Right? Tó bá yẹ pé nǹkan tá à ń sọ ń sìn nìyẹn. And he did a lot of kinní kan to her ex-husband too. Ṣé nǹkan tá à ń sọ nìyẹn? Àbí orí yín ò tiẹ̀ ṣe ń pé báyìí? A máa sọ, a máa wíru, ẹ máa wíru. Ní nǹkan bíi ọdún 2 sẹ́yìn, Ọ̀kanlọ́mọ ń bá gbogbo àjà, kódà ń bèmí náà jà. Alájà Kúdí nínú voice note kan tó jáde tó ní Ọ̀kanlọ́mọ fẹ́ mú gold òun kó lọ tà á, pé òun ò gbé gold òun lé lọ́wọ́, kò wá mọ̀ pé signature ti wà lára gold yẹn, pé wọ́n á ní ẹni tó ní gold gangan ló lè tà á tó ní certificate. Nǹkan bíi ọ̀rọ̀ yìí ọdún 2 sẹ́yìn ni tí mo bá ṣe mistake. But ó sad. Ọ̀kanlọ́mọ, nǹkan tó o ṣe ń time yóò dáa. Àbúrò mi ní màá bẹ́ẹ̀ sọ̀rọ̀, kò dáa. Ó dẹ̀ yẹ kó o tọrọ àforíjì fún gbogbo abiyamọ ayé pé nǹkan tó o ṣe kò dáa. Ìwọ tó o bá wo orí péjì yìí, wàá rí i pé nínú fídíò kan tó wà lórí péjì bíi voice ni mo ṣe sí fídíò ni. Lẹ́yìn ìgbà tí Ọ̀kanlọ́mọ kọ ìyá tí ó bí àwọn ọmọ mẹ́rin yẹn fún, Ọ̀kanlọ́mọ wá mọ ibi tó ti ń ṣiṣẹ́, nítorí pé ó mọ̀ pé ìwé oníwèé kan ló fi ń ṣiṣẹ́. Ó wá wá gbogbo ọ̀nà láti pe ibiṣẹ́ yẹn láti sọ fún wọn pé ìwé oníwèé ló fi ń ṣiṣẹ́. Wọ́n wá pe ọlọ́pàá sí obìnrin ìyá àwọn ọmọ mẹ́rin yẹn ni o. Lẹ́yìn tí wọ́n pe ọlọ́pàá sí ọmọ obìnrin, Wọ́n wá handcuff ọlọ́pàá. Ọ̀kanlọ́mọ tún wá ní òun dúró síbì kan, ó tún ya picture arábìnrin yẹn pé wọ́n ti handcuff ẹ̀. Ọ̀kanlọ́mọ, kò dáa. Ká tiẹ̀ sọ pé ó gbọ́mọ lọ́wọ́ ẹ̀ àkọ́kọ́ yẹn ni o, pé ó wò ó pé ọmọ ẹ̀ ó gbà á, ó kó fún Kúdí, pé Kúdí ló máa máa tọ́ àwọn ọmọ yẹn. Arábìnrin yẹn dẹ̀ wò pé ókè kóun máa ṣiṣẹ́. Ó tún wá ṣe kí ni? Ó tún pé torí pé ó ti mọ̀wé tó fi ń ṣiṣẹ́, ó tún pé ibi tó ti ń ṣiṣẹ́ yẹn, ó tún kó bá ń bẹ̀. Kódà kódà, Ọ̀kanlọ́mọ, kò dáa tó tọ́, kò dáa. Ògo Islam Ọ̀kanlọ́mọ TV, kò dáa. Ohun tó dáa ni kò dáa. So that ó wò pé tó o bá pè wọ́n á lè deport ẹ̀ lọ sí Nàìjíríà. Ìwọ tó wá ṣèyẹn fún rẹ̀, fún irú obìnrin bẹ́ẹ̀, ká tó wá gbọ́ pé ọ̀rọ̀ míì gan kò ṣeé dá sí. Tó bá gbọ́ lọ́la pé bóyá irú obìnrin yẹn gan wọ́n tún jẹ́ ń ṣe wọléwọ̀de, ṣé wàá tún wà surprise? Ìwọ náà wá fẹ́ gba kọ́kọ́ sign kó o dẹ̀ gba blue passport tó tọ́, wàhálà dé. Anyway, kí lọmọdé wa mọ̀? Ẹ̀yin ṣé legacy ni MC Olúọmọ kinní kan Fan TV àbí something like that? Ẹ̀yin náà lè defend ọ̀rọ̀ tí mo sọ yìí pé kò rí bẹ́ẹ̀ o. Ọ̀kanlọ́mọ fúnra ẹ̀ náà dẹ̀ lè sọ pé à kò rí bẹ́ẹ̀, irọ́ ni wọ́n ń pa mọ́ wọn. Ṣàìmọ̀ pé mi nǹkan tí èmi kàn sọ ni jóná, ẹ̀yin náà lè jáde kẹforí kò pé kò rí bẹ́ẹ̀. Ògo Islam TV, ìwọ gángan lọkọ lọmọ, mo mọ̀ pọ̀kan lọmọ ni, má wọrí, ẹnímì kọ́ là ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Ó dà, àbúrò mi lọkọ lọmọ, à ń ṣe ẹnímì. Ó ṣáà ti gbọ́ yẹn ń sìn, à ń ṣe ẹnímì. So fi ọ̀rọ̀ ẹnímì lẹ̀. Bóyá nǹkan tí mò ń play yẹn ọ̀rọ̀ ẹnímì ni, bóyá mo dẹ̀ wá kónú yàrá yín ni, orí ẹ̀ ò pé, orí ẹ̀ kò pé, kò get out kúrò níbí. A ní o lọ ṣe ṣòfò aká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé èmi tí sọ̀rọ̀ ni? Ṣé mi ń parabolate ni?